Ọpẹ́ ni fún Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi tí ẹ rí broadcast mi ní àárọ̀ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì mí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi gbèrò láti support mission wa àti vision wa fún ìran Yorùbá, pàápàá jùlọ fún àwọn tí à ń fi ìyà jẹ lọ́nà àìtọ́, tàbí láti gbàdúrà papọ̀ kọ́lọ́run bá wa fi ojú àwọn olubi wọn, kọ́lọ́run bá wa paná àwọn olubi ẹ̀dá. Ẹ lónìí, mo máa bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ àwọn bàbá wa, particularly lórí àwọn tí wọ́n ń pè mí pé kí ni take mi lórí ọ̀rọ̀ bàbá mi, Alhaji Sheikh Akeugba Gold, àtọ̀pọ̀lọpọ̀ tó ń béèrè pé kí ni take mi lórí ọ̀rọ̀ ó ṣàwọn aláwo, kò ṣàwọn aláwo náà. Ẹ jẹ́ ń sáré dáhùn táwọn ó ṣàwọn aláwo, kò ṣàwọn aláwo yẹn. Mi ò kí ń ṣaláwo, ṣùgbọ́n mo ní àwọn aláwo lọ́rẹ̀ẹ́ tó pọ̀ torí pé wọ́n jẹ́ ọmọ Yorùbá. Mi ò kí ń ṣe mùsùlùmí, ṣùgbọ́n mo ní àwọn àfáà lọ́rẹ̀ẹ́ tí wọ́n jẹ́ àfáà Ọlọ́run tó jẹ́ ọmọ Yorùbá. Ara wọn ni bàbá mi Sheikh Akeugba Gold. Mi ò rí wọn rí o, ṣùgbọ́n àwọn àdúrà tó ń gbà, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ síta, ó jẹ́ kó yé mi wípé ohun tá a gbàgbọ́ nínú ẹ̀ wípé ìṣọ̀kan Yorùbá ṣe kókó, òun làwọn náà ń preach tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. Ìdí nìyí tá a náà fi ń fàdúrà ràn wọ́n lọ́wọ́, tá a dẹ̀ dúró tì wọ́n wípé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ojú ò ní tì wọ́n o, ọ̀tá ò ní yọ̀ wọn o, ayé ò ní bèrè pọ́lọ́run wọn dà wọ́n ní ṣubú dànù, àti gbogbo àwọn tí wọ́n ń fi ọkàn ṣe, ṣùgbọ́n tí ẹ mọ̀ pọ́lọ́run ló ń rí ọkàn, ojú làwọn èèyàn ń wò, yìí táwa rí ń ta nìyẹn. So àwọn kan ṣe nínú ọkàn pé kí ọkàn onílé àlejò kó lè balẹ̀ tí a ò mọ̀, ṣùgbọ́n nínú ọkàn wọn wọ́n ń ṣe, wọn ò lè pariwo síta. Ọlọ́run á bá wa rọ àwọn náà lọ́rùn, á bá wa dá sí iṣẹ́ tiwọn náà. So nípa ti bàbá mi Sheikh Akeugba Gold is a blessed man, ẹnìkan tí Ọlọ́run yàn ni. So èmi ò mọ àṣìṣe wọn, mi mọ bí tó kù wọn kù sí, mi ìmọ̀dí táwọn kan ṣe lè máa bínú sí wọn tàbí bá wọn jà, ṣùgbọ́n lóhun tí èmi fojú mi rí tí wọ́n ń ṣe, bàbá gidi ni wọ́n jẹ́, àwòkọ́ṣe ni wọ́n jẹ́, àríkọ́ṣe ni wọ́n jẹ́ ní ilẹ̀ Yorùbá. A dẹ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé k'Olúwa kó gbé wọn lékè gbogbo ọ̀tá. Gbogbo ẹni tó bá gbógun tì wọ́n, k'Ọlọ́run jẹ́ kí wọ́n máa lọ sílẹ̀. Gbogbo ẹni tó bá súre fún wọn, k'Ọlọ́run jẹ́ káwọn náà máa ga, torí pé mùsùlùmí ni wọ́n lóòótọ́, àfáà ni wọ́n, sheikh ni wọ́n, aláàjì ni wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò sọ pé ti kìrìsìtẹ́nì báwo, wọn ò sọ pé ti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n gbé mímọ́ dání tó ń ṣe tòótọ́, wọn ò sọ pé tí wọ́n báwo. Mo kí yín, brother mi Ìgbìyànjú. Mo rí pé ẹ̀ ń try láti mọ̀ kí ló ṣẹlẹ̀ sí mi, kí nìkan tó ṣẹlẹ̀ gangan, ṣé òótọ́ lọ̀rọ̀ náà àbírọ́. Mo dẹ̀ rí àwọn kan tí wọ́n ń sọ fún yín pé kẹ́ má dá sí pé nobody to be trusted, àwọn onísọkúsọ. Ẹ mọ̀ pé ẹni tí inú ẹ̀ bá ti dúdú, ọ̀rọ̀ ẹnu ẹ̀, ọpọlọ ẹ̀, ọkàn ẹ̀, ó máa dúdú ni, kò ní rí nǹkan kan bí ìmọ́lẹ̀ lára ẹnikẹ́ni, torí nǹkan tóun jẹ́ ló fi máa pe àwọn ènìyàn. Ṣùgbọ́n mo kí ẹ̀yin, bó tẹ̀ jẹ́ pé ẹ make effort láti béèrè pé what is the next thing, and you are ready to support even though they are telling you not to support, but God is supporting everyone who is supporting the good ones. Mo kí yín, Àǹtí Tóyìn, ẹ̀yin náà gbọ́rọ̀ bẹ̀rẹ̀ ṣe gbọ́ náà, ẹ dá sí. Lẹ́yìn ìgbà tẹ́ dá sí tán náà, ẹ tún ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan, ẹ ń pè mí, ẹ ń ṣe gbogbo kọ́yìn náà ni mò ń rí. Ẹ ṣe, ẹ kú gbìyànjú. Ilẹ̀ Yorùbá lágbọ́ Ọlọ́run ẹ kò wọn ò ní jẹ ire ilẹ̀ Yorùbá lẹ́yìn yìí o. Ìgbà tí gbogbo ẹ bá dé tán, tọ́lọ́run bá gba ògo tán látòkè wá sílẹ̀, àní wáyé tí Àǹtí Tóyìn, ẹ ṣe gan o. Ṣùgbọ́n ká máa ṣọ́ra torí pé kí ni ọ̀tá pọ̀. Mo kí yín, brother mi, akíkanjú ọmọkùnrin ilẹ̀ Yorùbá, òjíṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì Ọlọ́run alààyè, ẹni bí ọkàn Ọlọ́run, brother Joshua Abímbọ́lá. Mo rí gbogbo ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ, mo rí bẹ́ẹ̀ ṣe ń gbájú tẹ̀ ń gbẹ̀yìn wípé ọkùnrin, ẹ má jẹ́ ká bàjá. Ẹ wo gbogbo àwọn kìrìsìtẹ́nì tó ti bàjá, ẹ wo àwọn tí wọ́n ti sọ pé kò jẹ́ nǹkan kan, ẹ wo àwọn client ẹ̀, àwọn followers ẹ̀ tí wọ́n padà torí pé kí ni ó ń promote ìṣẹ̀ṣe. Síbẹ̀síbẹ̀ àwọn oníṣẹ̀ṣe kan, kì í ṣe gbogbo oníṣẹ̀ṣe, ṣùgbọ́n àwọn kan tó pera wọn lóníṣẹ̀ṣe, wọ́n fi ibi sú, síbẹ̀síbẹ̀ kò sí ìpadà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ràn lọ́wọ́ láti mú àwọn amòòkùnṣèkà yìí, láti fojú wọn wọ̀n àti láti jẹ́ kí wọ́n pay for their penalty. Mo kí yín, Pastor Joshua Abímbọ́lá. Mo kí yín ìyá mi, àwọn lọ́kọ́kọ́ bá mi gbé story yẹn bàtí mo sọ pé àǹkan báyìí mo mà là kọjá, ilẹ̀ lè rí sí. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n torí tẹ́lómi fẹ́ jẹ, ohun tẹ́lómi fẹ́ jẹ tó dẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú dọ̀la. Ẹ rí pé àwọn Fúlàní wọ́n ń sáré lọ́tún lọ́sì, àwọn mẹ̀yẹ́ tí a là. Ẹ wo àwọn security network wọn bó ṣe strong, ẹ wo bó ṣe pọ̀, bí ìlú wọn ṣe máa dára, bí ìyà ò ṣe ní jẹ àwọn ọmọ wọn làwọn ń sáré. Ṣùgbọ́n àwọn èèyàn ti tiwa, nǹkan tó ń dà wá láàmú láti pilẹ̀ṣẹ̀ náà nìyẹn. Kọ́ sàmọ̀ pé mi ni mo ṣe, kọ́ mọ̀ pé mi ni mo wà ń bẹ̀, kọ́ mọ̀ pé mi ni number one wọn, kọ́ mọ̀ pé mi lálágbára wọn. Bẹ́ẹ̀ kẹ̀, Ọlọ́run nìkan lálágbára, kò sálágbára kankan láàrin wa. Ẹni tó lè sùn kó má jí, ẹni tó lè jáde kó má wọlé, tálàwá èèyàn níwájú Elédùmarè. Díẹ̀ la fi yàtọ̀ sẹ́ranko, díẹ̀ lọ́lọ́run fi dá wa pé ju ẹranko lọ. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ la rí gbà láti má kú báwọn kan ṣe kú ìgbà táwọn ọ̀tá dé láti gbé wa mì bí omi ńlá.
Orí ọ̀fẹ́ lárígbà tọ́lọ́run fi dìde, táwọn ọ̀run, àwọn ẹgbẹ́ wa òde ọ̀run tó fi dìde, tó gbé wá níjà, tá pè láńgẹ́lì nínú ìmọ̀ kan, táwọn kan pè ní màlẹ́kà, táwọn kan pè ní wẹ́. Orí ọ̀fẹ́ lárígbà, kì í ṣe kẹ́nìkan máa ṣe rẹ̀ bí Ọlọ́run. Mo kí mo pariwo Sister Gloria Popsi, wọ́n bá mi jù síta. Lóòótọ́, àwọn kan fẹ́ sọ wọ́n lẹ́nu, àǹtí dáadáa, àwọn kan fẹ́ sọ yín lẹ́nu, ṣùgbọ́n ṣá, Ọlọ́run padà dá wa láre. So kí ni a ò wá níyọ̀ sí? Mo kí yín o, Ayọ̀mí Khalifa, sister dáadáa. Mo kí yín dàbẹ́ nípa ilẹ̀ ṣe káàdì kan sí mi lánàá pé kí n ṣáà máa ṣe lọ, pé ẹ̀ gbìyànjú sí Amos Ezekiel onímọ̀ràn àtàtà. Àwọn kan á sọ̀rọ̀, ẹ̀ mọ̀ pé ọpọlọ wà lórí wọn. Àwọn kan á sọ̀rọ̀, ẹ̀ rí i pé ọpọlọ tó wà lórí ilé ó ti yòrò, ó ti dọ́bà. Gbogbo akọ́lá máa di ajá lórí social media torí pé a fẹ́ followers, a fẹ́ entertain àwọn èèyàn, a fẹ́ yẹ kọ́ mọ̀ pa wà live. No, gbogbo akọ́lá máa di ajá. Àwọn kan wà, a bí wọn ní ilé eré, wọ́n dàgbà tán, wọ́n túnra wọn bí, wọ́n dẹ̀ tún ń ṣiṣẹ́ eré. Irú àwọn yẹn lè máa bá a lọ́dọ̀ wọn. Ẹ ò lè gbóhùn mi tí ò bá ṣe wípé wọ́n sún mi kàn gírí kí n tó lè pariwo. Ohun tó wá mi pariwo tí mo fèsì èèyàn, ẹ mọ̀ pé ó ní nǹkan tí mo rí. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́ lórí àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ àti tó ṣẹlẹ̀ sí mi náà. A dúpẹ́ pé àyẹ̀wò ń lọ lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fojú olubi wọn. Àmọ́ tó rí lè ṣẹlẹ̀, àmọ́ tó fà á téèyàn fi yọra ẹ̀ láàrin yín, tẹ́tù pé padà, tẹ́ẹ̀dẹ̀ padà gbìyànjú láti ṣe níbi lọ́gànjọ́ òru, débi pé ó gbìyànjú láti sá mọ́ yín lọ́wọ́, tó jẹ́ pé inú gbólóhùn níbi tó tún sá sí nínú aginjù, tí ó jẹ́ pé Ọlọ́run nìkan ṣo ló mọ bó ṣe bọ́m̀bẹ̀. Mo dúpẹ́ o. Mo dọ̀dọ̀ àwọn bàbá ní mẹ́kọ́ lánàá, wọ́n làwọn ò lè ṣe program, wọ́n nínú àwọn ò dùn. Ẹ gbọ́, ṣé mo rù ni? Bàbá ní mo rù. Wọ́n fẹ́ àwọn ọmọ wọn ní bàbá làwọn ò dá mi mọ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ọmọ Yorùbá, ẹja ṣe rere. Èyí tá a bá ṣe sílẹ̀, òun làbọ̀ wá gbá. Ẹni rore sí wa, á ríre. Ẹni robi sí wa, ibi ò ní jìnnà lẹ́nu ọ̀nà wọn. Wọn là ń ṣépè, a ò ṣépè. Àwọn tó ń ṣépè gidi, tó ń mú èpè ní business lórí social media, ẹ mọ́lé wọn, ẹ mórúkọ wọn, ẹ dárúkọ wọn. Kí lẹ fẹ́ report page tiwa fún? Ire làwa ń ṣe o, ṣùgbọ́n ẹni tó bá wúre ló máa gba ire. Ẹni tó bá wú wa bí, a kò ní ṣaláì gba ibi o. So bó ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ bàbá wa Akéwùgbà Gold. Then ẹ̀yin tó ń béèrè pé ẹ̀rọ awo, ẹlòmíà lówó láàrin wọn, ọmọ ẹ̀ ayá wèrè, ẹlòmíà jẹ́ èèyàn láàrin wọn, àwọn ará ilé ẹ̀ wọ́n máa tọrọ jẹ kiri. Èmi ò mọ̀ ń pa, ẹ̀mí kì í ṣaláwo. Ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu. Àìmọye àwọn aláwo tọmọ wọn dèèyàn, tọmọ wọn wà l'Amẹ́ríkà. Ibi tó ní kálukú gbà yà sí òun lójú. Àwọn fẹ́ kẹ́ mọ̀ kinní kan, iṣẹ́ mẹ́ta kan ló ń padà bọ̀ wá kẹ́yìn ayé: iṣẹ́ ọlọ́dẹ, àgbẹ̀. Ọlọ́dẹ náà, àgbẹ̀ náà ló bí ọlọ́dẹ, ọlọ́dẹ náà ló bí àǹtáǹjẹ, àwọn food vendors. A gbọ́dọ̀ ṣiṣẹ́ gidi lórí ẹ̀, torí nǹkan tọ́pọ̀lọpọ̀ jẹ́ ló sọdá láàbò ara, ló sọ ọkùnrin míì di ẹni tí ò lè bá obìnrin sùn mọ́, ló sọ obìnrin míì di ẹni tí ò gbádùn ọkùnrin mọ́, tó dájá sí gbòòrò. Ohun tá à ń jẹ, iṣẹ́ kìíní nìyẹn, iṣẹ́ àgbẹ̀, ó bí ọdẹ, ó bí àǹtáǹjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ àwọn olùkọ́ni. Olùkọ́ni ló kọ́ lọ́yà, ló kọ́ ẹnjìníà, ló kọ́ tíṣà, ló build àgbẹ̀. Olùkọ́ni ò ní tán, ṣùgbọ́n tó ń bọ̀ níwájú yìí, ẹ jẹ́ ká múra, torí pé ohun tó le ni. Ṣùgbọ́n iṣẹ́ mẹ́ta tí ẹ gbọ́dọ̀ focus lé, òun ni mo ti dárúkọ yẹn: iṣẹ́ àgbẹ̀ tó bí ọlọ́dẹ, tó bí pé à ń ta oúnjẹ àbẹ́ à ń ṣe àbójútó oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ olùkọ́ni. Ẹlẹ́ẹ̀kẹta ní iṣẹ́ olùwòsàn, àwọn tó ń tọ́jú aláìsàn, yálà oníṣègùn lọ́nà ìbílẹ̀ àbí lọ́nà òyìnbó. Àwọn iṣẹ́ yóò lè parẹ́. Ẹ jẹ́ àbójútó, but ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ìjì tó ń bọ̀ yìí ló máa mì. Ẹ gbọ́ bọ́ǹbù tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń sáré kọ́ yìn wọ́n ń bọn kọ́ jiyàn bí wọ́n ti mọ̀ fáwọn èèyàn náà múra. Ìwọ tó bá ti múra, ìwọ ló mọ̀. Tó bá jẹ́ jí ẹbí tàbí tó bá pa ẹ́ sí kọ̀rọ̀, ó kù sí ẹ lọ́wọ́. Tó bá ọmọbìnrin máa ń débì kan, a pè ní ẹsẹ̀ ògbèjì. Ọmọkùnrin máa ń débì kan, a pè ní ẹsẹ̀ ògbèjì. Àpò ẹlẹ́dàá ẹ̀, á kó àwọn àdúrà tó ti gbà. Mo máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, kógun má ì dé, kó lè má ì tí ì dé ni. Tó lè bá ti dé, tógun bá ti dé, iṣẹ́ tó ti ṣe sẹ́yìn ló máa dìde, bí ló máa wọnú òjijì ẹ̀, tó máa dìde, tó máa gbé níjà ńgbà náà o. Bóyá wọ́n á pa ẹ́ ni àbí wà mórí bọ́, ọwọ́ Ọlọ́run ló wà. Mo gbà ládùúrà, bó ti lè kíbi náà ó le tó, bí bọ́ọ̀mù náà ṣe lè kó máa dún kiri tó, lágbára Èdùmàrè, wọn ò ní mọ bẹ́mi àti ẹ bá ṣe máa yọ lọ́wọ́ wọn. Wọn á wádìí ẹ̀ tì lágbára Ọlọ́run ọba ògo. Now, ṣe rí àwọn tó ń disturb lórí ọ̀rọ̀ pé ẹja tó àṣírí àwọn aláwo yẹn, a máa ṣírí wọn. Ọ̀rọ̀ tó lágbára tó jìn ní. Mo sọ pé ọ̀tọ̀ láwo, ọ̀tọ̀ lólóríṣà, ọ̀tọ̀ ní oníṣègùn, ọ̀tọ̀ ní ẹlẹ́gbẹ́. Òrìṣà póríṣiríṣi o. Àwọn oníṣègùn tó wà nípa lóríṣiríṣi, adáhunṣe tó wà, ẹlẹ́gbẹ́ tó wà lóríṣiríṣi, ẹgbẹ́ omi, Ẹgbẹ́ oníná, ẹgbẹ́ afẹ́fẹ́, ẹgbẹ́ ọlọ́ṣun, ẹgbẹ́ onímọ̀lẹ̀ and so on. Ẹgbẹ́ àfàdúrà jagun wà, àwọn tá a bí lẹ́lẹ́gbẹ́ látòdì ọ̀run wá tó jẹ́ pé wọ́n ní ìdíkọ́ ṣàwo. Tá a bá ń sọ̀rọ̀ nípa ó ṣàwo kò ṣàwo yìí, kí ni kókó nǹkan tó ṣàwo náà? Gbogbo ẹni tó ṣàwo kọ́ ló jẹ́ ọ̀bàyéjẹ́, gbogbo wọn kọ́ ló ní jẹkújẹ. Àwọn kan wà nínú wọn tó jẹ́ wípé wọ́n wá tún ayé ṣe ni. Báwo la ṣe wá mọ̀ àwọn yẹn làwo funfun? Wọ́n lè máa wọ aṣọ funfun ní gbogbo ìgbà, wọ́n lè má lo aṣọ funfun, ṣùgbọ́n kó jẹ́ pé inú wọn funfun. Àǹtá bá ń sọ̀rọ̀ nípa owó yìí náà, ẹ má jẹ́ kí n rìn jìnnà díẹ̀. Ohun tó yé mi lèmi ń sọ fáwọn ọmọ Yorùbá tó gbédè ẹnu mi. Kí ló ń wá nínú awo? Kí ló ń wá nínú ẹgbẹ́ onífá? Wọ́n lọ mọ èèwọ̀ àti àkọsẹ̀jáyé ara wọn. Kí la gbọ́dọ̀ jẹ, kí la ò gbọ́dọ̀ jẹ? Ẹ tún lọ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ dáadáa. Wọ́n á sọ fún yín pé tó bá débẹ̀, wọ́n á jẹ́ kó mọ èèwọ̀. Kò sí ẹ̀dá alààyè, ò bá jẹ́ wòlíì, ò bá jẹ́ pásọ̀. Ẹ máa gbọ́ wọn ní pásọ̀ míì ṣiṣẹ́, ó ṣìwà wù, ó di lesbian, ó di homosexual. Jínú ilé wọn ló ń dà láàmú. Ogun abániwálé ayé, ogun inú ẹ̀jẹ̀, àwọn ẹ̀mí òfurufú. Tá bá sọ pé ẹ̀mí òfurufú, ẹ̀mí òfurufú, nínú ẹ̀mí òfurufú, inú ẹ̀ ní ẹ̀mí mímọ́ wà. Nínú ẹ̀mí òfurufú, nínú ẹ̀ ní ẹ̀mí burúkú wà, àwọn ẹ̀mí àìrí. Sọ̀tọ́ bá sọ pé ẹ̀mí àìrí, kì í ṣe demon nìkan lẹ̀mí àìrí. Ẹ̀mí mímọ́ náà ṣó rí ni kì í bẹ́ẹ̀ mi ni. Ṣùgbọ́n ìwà tó wà lọ́wọ́ ẹ̀, ṣé mímọ́ ni àbí ìdọ̀tí, òun ló máa sọ irú ẹ̀mí tó ń gbénú ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Mọ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ ilé ìmọ̀ àti ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá tí à ń gbèrò sí àwọn ẹni ẹ̀kọ́, àwọn èèyàn tó sọ ara wọn dé àṣìtáàní, ká má pè lẹ́ni èṣù, àwọn ẹni ẹ̀kọ́ gbogbo tí wọ́n fẹ́ kó wá sí ìmúṣẹ, ó máa wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Wọ́n nígbà ló ń pa wọn ní pàwọ́ ẹni gbèrò àti ṣe wá àfọwọ́ rẹ̀ ṣera ẹ̀. So àwọn ẹ̀mí àìrí ó póríṣiríṣi, dáadáa wà ń bẹ̀, ìtí ò dá wà ń bẹ̀. Ẹlẹ́dàá ò ní jẹ́ kórè mi àti ẹ gbàbọ̀dé. Ẹ̀rọbìnrin mi a máa le, a máa jábọ́. Ọkùnrin mi a máa le, a máa jábọ́. Ó wà lọ́wọ́ àwọn ẹ̀mí àìrí yẹn. Báwo la ṣe wá mọ̀ wọ́n? Mò ń bọ̀rọ̀ bọ̀. Ṣe rí ẹni tó bá ti lọ yẹ gbódù wò àbí tó bá ṣe fá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń kà fún wọn náà ni pé má jẹ báyìí o, má ṣe báyìí. Mo bá bàbá kan rìn débi kan jọ kan, ó wá fẹ́ serve wa lóúnjẹ, ó bá fi abọ́ tó ti ta, wọ́n fi gbóúnjẹ fún bàbá yẹn inú igbó ni. Bàbá yẹn ní wá gbé, wá gbé àti oúnjẹ àtàbọ̀ òun tiẹ̀ jẹ kankan mọ́. Ẹ̀ ń bá wa jà ní kí ló dé? À ó ní fà tóun nínú àwo tóun ṣe, abọ́ tàbí àwo tó bá fọ́ létí tàbí abọ́ tó bá ta, òun gbọ́dọ̀ fi jẹun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lè ní àá fi jẹun, àlórúkọ Jésù àkọ́fà ẹ̀, inshallah kò ní sí wàhálà. A máa fàdúrà disturb Ọlọ́run. Most of àdúrà la fi ń disturb Ọlọ́run, torí wípé a ò mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé, ohun tó yẹ ká sá fún, ohun tó yẹ ká sá fún. Òun lọ́pọ̀lọpọ̀ yìí máa ń rí ní lédì tó lọ àti nínú awo. Ṣùgbọ́n àwọn kan wọ́n fi awo bojú, iṣẹ́ ibi, iṣẹ́ ìkà, iṣẹ́ ọ̀bàyéjẹ́, iṣẹ́ ọ̀dájú, iṣẹ́ apani agbénipa, òun ló kọ́ wọn. Lágbára Ọlọ́run, àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ẹ ò ní jèrè láyé, ẹ ò ní jẹ tọ̀run. Bólúwá tí ń bẹ tí ẹ̀mí ẹ wà láàyè, ẹ ò ní jèrè ara yín. Àdàbí á béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń fi awo ìṣẹ̀ṣe tẹ̀ fi ń balẹ̀ Yorùbá jẹ́, tẹ̀ ń fi wòlíì pásọ̀ tẹ̀ fi ń balẹ̀ Yorùbá jẹ́, fi ń ṣiṣẹ́ kà, tẹ̀ fi ní ó bá ṣe lè jásí kó jásí, á padà jásí ibi fún yín ni, á dẹ̀ padà jásí gbogbo, á jásí ire fún gbogbo àwọn ọlọ́kàn ire ni. Mi ò tí ì sọ̀rọ̀, wọ́n ní kí n má tí ì sọ̀rọ̀, àyẹ̀wò ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n díẹ̀ tí mo kàn lè sọ ni wípé èmi ò bá láwo jà, mi ò bóníṣẹ̀ṣe jà, mi ò bá mùsùlùmí jà, mi ò bá wòlíì jà, mi ò bá pásọ̀ jà, mi ò bá Kìrìsìtẹ́nì jà, mi bẹ́nikẹ́ni jà o. Tèmi ni wípé humanity project òun la gbélé mi lọ́wọ́. Mi ò gbọ́ nǹkan kan tẹ́nì kankan sọ. Àwọn ní kàtìkàtì, Ọlọ́run á ṣèdájọ́ gbogbo yín. Ẹ̀yin lérò ibi lágbá Ọlọ́run, ẹ máa forí yín gbé níkẹyìn ni. So ẹ̀mí tó bá gbà láàyè nínú ẹ̀ àti iṣẹ́ tó bá ṣe ló máa padà sọ̀rọ̀ fún ẹ nínú ohunkóhun tó bá ń là kọjá. Torí náà, gbìyànjú kó o ṣe rere. O wà lè ṣe rere lára ìlépa ẹ̀mí rere. Ló fi jẹ́ pé àwọn tó nífá gidi tọ́rí ṣe níbi tó mọ́, tí àwọn kan láwọn ṣe fá, ayé àwọn tó dojúrú, àwọn kan láwọn ṣàwo. In fact, ẹ̀ nígbàdúrà kẹ́ pàdé wọn lọ́nà. But àwọn kan ṣe, wọ́n wà náà ọkọ̀ bọ̀gìnì, wọ́n wà nú èsì, inú wọn máa dùn lọ́tún lọ́sì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ̀ẹ́dẹ̀ ní rí bí wọn. Ìdí ni pé wọ́n ṣe dáadáa. Àwọn tí ò ṣe dáadáa tó kù díẹ̀ káàtó fún, tí wọn ò dẹ̀ ṣetán àti làjà pẹ̀lẹ́lẹ́dàá wọn, ibi náà ń bá wọn lọ. Ṣùgbọ́n tó jù ń bẹ́ẹ̀ ni kéèyàn jẹ́ aládùúrà. Ò bá ṣàwo, ò bá máa ṣàwo, ò bá jẹ́ pásọ̀, ò bá jẹ́ àfà, jẹ́ aládùúrà. Àdúrà ló máa ń jẹ́ kí ẹ̀mí burúkú tẹríba, kí ẹ̀mí burúkú sá jìnnà síyàn. Àdúrà ló máa ń dáàbòdè padà fún alábòdè. Àdúrà ló máa ń jẹ́ kí ìfẹ́ tí ọ̀tá fẹ́ kó ṣe mọ́ ni, because àìmọye tó ti gbẹ́ lómi ṣe pé ní ìtìlẹ̀ mọ́ yìí, wọ́n ń gbé wa ṣépè, wọ́n ń ṣètùtù, wọ́n ń ṣẹbọ, ṣùgbọ́n á padà pa wọ́n, ìpè á pa wọ́n, ẹbọ á pa wọ́n, ẹbọ àrùbọ̀ wọn lójú. Àṣàsí Á padà pa lásàsí wọn lágbára Èdùmàrè, àdàbí tábàárí tí wọ́n rò. Ṣùgbọ́n gbogbo tọ́rọ̀ nípa tiwa tọ́sà lọ́sàn-án, lóru àti lálẹ́, lágbára Ọlọ́run, á padà dún nínú agboolé wọn ni, lórí wọn àti lórí ọmọ àti lórí aya àti gbogbo olólùfẹ́ wọn tó dìjọ́ ń ṣe pátá, wọn ò ní béèrè bọ̀. Bẹ́ẹ̀ ni. So àdúrà máa ń dá ibi padà. Àdúrà láì ṣàwo, láì ṣọ̀gbẹ̀rẹ̀, láì ṣe kan, àdúrà máa fi àṣírí nǹkan hàn ẹ́. Àdúrà jẹ́ kó mọ ọ̀nà àbáyọ. Àdúrà á jẹ́ kó wà ire, á ràn ẹ́ lọ́wọ́. Ẹran ara ò fẹ́ hùwà ire. Ẹ gbogbo pé àwọn kan ẹ Miyetti Allah, àwọn kan Boko Haram, àwọn kan ẹ tàgbẹ̀tọ́lẹ́dẹ, àwọn kan tí ọba ti ẹni tó bá lẹ́mìí ire nínú wọn, ìbá ṣe sójà, ìbá ṣe àmì, ìbá ṣe ọlọ́pàá, dáadáa ló máa ṣe, dáadáa ló dẹ̀ máa gbà. Ṣùgbọ́n ẹni tó bá lẹ́mìí ibi, ibi á máa bá. Ni mo ṣe rọ̀ wá láàárọ̀ yìí, àdúrà ní kẹ́ ẹ jẹ́ kó pọ̀ jù lọ́rọ̀ wa. Àwọn kan ń ṣe campaign kan sìn láti gbógun ti àdúrà. Má dá wọn lóhùn. Wọn ò fẹ́ kí iṣẹ́ àdúrà máa lọ. Wọ́n prefer kó máa wà ibi, kó máa fi ètùtù cover, kó máa fi ètùtù dà àwọn èèyàn láàmú, kó máa fi ètùtù àtẹbọ àti àránsí àṣàsí kó máa fi bojú àwọn èèyàn kí iye wọn máa ra. Ṣùgbọ́n tó bá jẹ́ aládùúrà gidi, àtẹbọ àtètùtù, àtẹlẹ́bọ àtẹlẹ́tùtù, iná lórí wọn láì. Ṣùgbọ́n wọn tó ṣe tó dẹ̀ níṣẹ́ eré, dandan kí iṣẹ́ eré kó gbé ẹ̀. Ìmọ̀ràn mi láàárọ̀ yìí nìyẹn. Wọ́n ní kí n má tí ì sọ̀rọ̀, mo kàn rí tétété lórí ni. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá mi Sheikh Akeugba Gold. Ẹ ò ní jábọ́, mọ̀tá ò ní ṣe léyìn lórí. Ó yẹ ká ti ríra, ṣùgbọ́n ọjọ́ ta fẹ́ ríra ó kọ̀la làwọn ẹni bí ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run padà gbé wa lékè lágbọ́ Ọlọ́run àtàwa àti yín àti gbogbo lóníore, onínúure, olóríire. Onínúure náà ló ń do ní olóríire, oníwàre ló ń do nínúure, onínúure ló ń do olóríire. Gbogbo olóríire káàkiri àgbáyé, káàkiri ogun mẹ́rin àgbáyé, orí wa ò ní gbàbọ̀dé, ṣẹ́dá wa ò ní gbàbọ̀dé lágbára Èdùmàrè. Igun mẹ́rin owó, igun mẹ́rin ilé, igun mẹ́rin yàrá, igun mẹ́rin sàárè kò ní kọ̀yìn sí wa. Dáadáa ní tiwa o, àní máa jì sọ́fì ayé. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin followers mi. Láti bí ọdún kan ni mo ti ṣe ẹlòmíì nínú yín, ẹ pè mí ò ní gbé. Ìdí ni pé ara ń fún mi pé wọ́n monitor mi for the past one year or more than one year. Even nínú àwọn group tí mo dálẹ̀, wọ́n láwọn àmì ń bẹ̀, àwọn oníṣẹ́ ibi, àwọn oníṣẹ́ òkùnkùn, torí pé wọ́n rí pé ìrìn àjò tèmi yàtọ̀ lórí struggle ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Èmi ò bọ́ bàjá, mi ò bájọ bàjá, ṣùgbọ́n mò ń bó oníṣẹ́ ibi jà, mò ń gbàdúrà against oníṣẹ́ ibi. Wọ́n rí pé structure tèmi yàtọ̀. Àwọn tó ń ṣe, Ọlọ́run mọ̀ wọ́n, wọ́n dẹ̀ mọ́ra wọn, ṣùgbọ́n àṣírí wọn ò ní bò. Fúnra wọn náà báyìí ni wọ́n máa kà. Wọ́n ń gbèrò àti set wa up, wọ́n ń gbèrò àti pull wa down, wọ́n ń gbèrò àti bring page wa down, wọ́n dẹ̀ ń gbèrò àti ṣèkà fún wa. Ṣùgbọ́n Ọlọ́run ò fi ẹ̀mí wa lé wọn lọ́wọ́. Ó dẹ̀ padà fún mi ní ọ̀pọ̀lọpọ̀ thinking, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí n ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí n pè kájọ sàrà. Báwo ni nǹkan o? Ọ̀rọ̀ lásán gbà mí, ó máa ń lànà ayọ̀. Ṣùgbọ́n wọn làwọn kan complain pé wọn ò gbóhùn mi, àwọn fún mi lówó, àwọn ò padà rí mi kí n bá wọn sọ̀rọ̀. Kì í ṣe gbogbo wọn. Àwọn tó wà nípa tiwa pọ̀ jù àwọn tó wà nípa tiyín lọ. Ń tẹ́ mọ̀ nìyẹn. But ẹ̀yin tó dàbẹ́ ni pé mo ṣẹ̀, ìrìn àjò yín ó ń jọ tàwọn ará bí ni mo ṣe sá. Mi ò sáfẹ́ nikẹ́ni. Ẹ fún mi lásìkò, gbogbo yín pátápátá la máa padà bára wa sọ̀rọ̀. Kò sẹ́ni tó pé o, Ọlọ́run nìkan ló pé. Ṣùgbọ́n èmi náà ń suspect ọ̀pọ̀lọpọ̀ lórí social media. Ọlọ́run ò ní jẹ́ kó mú wa. Ọ̀pọ̀lọpọ̀ tó já sọ́fì wọn kò fura ni. So ìfura yẹn àti thinking yẹn, ọ̀pọ̀lọpọ̀ inú igbó ni máa wà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà orí òkè, ọ̀pọ̀lọpọ̀ ìgbà here to there. Ẹ̀rí wọ́n ń sọnú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn dọ́fẹ́ ẹ mú dáadáa o. Station ní kọ́rọ̀ àwọn gbẹ̀yìn step bá ṣàtìmọ́ any nearest available wọn, torí pọ̀rọ̀ mi ò yé wọn. Ẹni tó rìn nípa ti ẹ̀mí, ó dàbí afẹ́fẹ́ ni táǹtọ́ wọ afẹ́fẹ́, ọwọ́ ẹ̀mí darí sí ìyá àti sọ̀hún ni, kò mọ ibi tó ń lọ. Elédùmarè tó ṣẹ̀dá ẹnìkan ló mọ ibi tó mú lọ. A dẹ̀ máa gúnlẹ̀ ayọ̀ àti wá gúnlẹ̀ ayọ̀ tó lọ́n ti ń fojú olubi wọn, àṣírí wọn níbò, wọn á dìdàkudà gbẹ̀yìn ni. Ẹ jọ, tí n bá ti ṣẹ̀yìn, bóyá yẹ kí n ti deliver iṣẹ́ ẹ, àbóyẹ kí n pè é, àbó pè é, mi ò gbé, má bínú. Tí ọkàn bá consent, prayer is a matter of mind concentrating spiritual effort ló máa ń padà di vibration, tó máa ń di energy, tó máa ń jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. When it is time, we go into that. So má bínú pé you don't get my attention. Very soon we will relate better and we will enjoy the benefit of the Most High that He has given to me to share to you and that He has blessed us in this our generation with. Má jẹ́ ó pa ẹ́ o. 100 100 years ní generation máa ń wá, generation máa ń lọ. Ẹgbọ́n tí Yorùbá máa ń sọ pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnìkan ò ló lé ayé gbó. So a máa wá máa lọ ní there is reincarnation. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ, but ìwà tó bá wù lé ní òun ló máa di tọ́lá. Ọ wá gbọ́n lóríṣiríṣi ọ̀nà. Àwọn tó ń palẹ̀ ayé rẹ̀ yẹn, wọ́n á clear generation dànù, wọ́n á build another one, wọ́n á clear history wọn dànù, wọ́n á build another one, kọ́ lè máa ráwọn èèyàn tẹ̀lé wọn, kọ́ lè máa ráwọn èèyàn máa sìn wọ́n àti ìran wọn. Ṣùgbọ́n Àwa ni ìrántí kẹyìn ayédè bá pé a ò ní gbà ìṣẹ̀dá wọ̀ ní gbàbọ̀dé. Dìde fún ìran rẹ. Àwọn èèyàn ń build security, wọ́n ń ṣèpàdé security káàkiri, ẹ̀yin ń ṣèpàdé bẹ́ẹ̀ ṣe máa máa para yín, bẹ́ẹ̀ ṣe máa máa wọlé múra yín, bẹ́ẹ̀ ṣe máa máa róòpù ara yín. Ah, gbogbo ẹ̀ tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n fi tọkàntọkàn ṣe, yálà torí ẹ̀sìn àbí torí òṣèlú àbí torí nǹkan fẹ́ jẹ, ẹ ò ní béèrè kú. Ìgbẹ̀yìn á korò ju ìṣáájú lọ. Bó ṣe máa rí nìyẹn, kò ní yí padà o, láṣẹ ẹ̀rí ọ̀run. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun tó lọ pẹ́ tí gbòòyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. One love keep us together. Eré abẹ́nire o, ibi abá ẹni ibi iye ń tèmi tiẹ̀ tó rà ò ní bá wọn ṣe bí. Ó dìgbà kan náà.